Hello. Ẹ bá mi sọ fọ́gá yìí, mo ti ready láti jẹ́wọ́. Máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́. Ẹ bá mi sọ fọ́gá yìí, mo ti ready láti jẹ́wọ́.
Ń gbọ́, wọ́n ló ready láti jẹ́wọ́. I'm talking to you.
Bẹ́ẹ̀ni sir.
Good. Mo ń gbọ́.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi àtàwọn team members mi nìkan la mọ̀ pé bíbá yìí exist. And gbogbo wọn náà dẹ̀ ti kú. Èmi nìkan ni mo kù. Tó fi túmọ̀ sí wípé èmi nìkan ló kù tó jẹ́ wípé mo mọ̀ bí.
Ṣé o ṣú ọ̀n tó ń sọ yìí? Ó dá ẹ lójú. But then, ó ti wà pẹ̀lú wa ń sìn tíjọ́ mẹ́ta. Ó ṣe wá jẹ́ ń sìn ló ṣe wá ń jẹ́wọ́ eléyìí. Is it because you have a plan? Hmm?
No, I don't have any plan. Èmi kàn wò wípé òrìṣà tí ò bá lè gbé ni, kò sí reason tó fi yẹ kí èèyàn sin irú òrìṣà yẹn. Èmi kàn wo gbogbo akitiyan mi nínú iṣẹ́ ọlọ́pàá. Bí mo ṣe forí ṣe, mo fọrùn ṣe. Nítorí pé mo gba profession is my passion. Àtijọ́ tí mo ti wà níbí báyìí, kò sí kankan tó béèrè mi. Bóyá mo kú ni, bóyá mo yè ni. Kò bọ́dà láti wá mi. Àti pé mo wò wípé ẹni tó bá ti dé bèbè ikú kò kí ń bẹ̀rù ikú mọ́. Ah, èmi ò dẹ̀ fẹ́ kú.
Ìwọ fẹ́ kú.
Yeah.
But you know what? Kò sígbà tí màá kú ò ní kú. Because o ò wúlò fún mi. You are not useful to me.
Darn. Ẹ dẹ̀ lérò pé mo lè wúlò fún yín ni o. Mo máa wúlò fún yín.
Huh?
Yeah. Pẹ̀lú gbogbo trainings mi, experience mi, connection mi nínú iṣẹ́ ọlọ́pàá, mo lè fi tì yín lẹ́yìn. Gbogbo operation tẹ́ bá ń lọ, màá máa back yín up with good information and her.
You guys, ó máa lóun fẹ́ wúlò fún wa. Ó fẹ́ wúlò fáwọn boys mi. Sísí ìyá wúlò. No. No. Má kú ẹ láti kú ni. You are useless to me. You have to die.
Don! I can be of help to you more than all these junks you call your guys.
Calm down, guys. Calm down. You want to work for me. You'll be my informant. Are you sure? We shall see. We shall see.
Don! Please, Don!
Shut up. Seal your mouth. Get him out.
Ah. Ló A lot better. Better báyìí. Good. What a transformation. Hey. Má máa ṣe bí ẹ tó fẹ́ gbẹ̀mí lára ẹ̀. Come on, come on, sit down. Come on, sit down. Jókòó pẹ̀lú mi báyìí. Ah. Wá wà lẹ́gbẹ̀ẹ́ daddy. What is wrong with you? Okay, relax. Hmm? Relax. Relax, relax. Ilé mi ló wà yìí. Kò yẹ. Ah, ara ń sáfara ni. Relax, relax. So relax. Sorry, ó ṣe dánmọ́ mi nìyẹn. Kò yẹ. O ní láti worry. I fine girl, máa dẹ̀ tọ́jú ẹ̀. You understand? Hmm? Come on, bá mi ṣe this. I go relax. Ń ṣe. Come on. Wọ́n á jẹ́ kí n lọ wá bínú sí ẹ. You are my girl now. Hmm?
Don! Ah! Don! Don! Ah! Bẹ́ẹ̀ climax! Don! Ha!
Yes. What's the problem?
Ó ti escape! Don! Ha! Driver! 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 Ah! Ẹ jọ̀ọ́, hello, help me! Ah! Ah! Ẹ jọ̀ọ́, wọ́n fẹ́ pa mí ni wọ́n lé mi. Ẹ jọ̀ọ́.
Oh.
Ó ti lọ ṣá. Ah! Wọ́n ti lọ ṣá. Climax. Ah! Kí la fẹ́ ṣe báyìí?
Ẹ wo, jẹ́ ká lè lọ, ẹ jẹ́ ká
Kí la máa ṣe báyìí?
Fuck you.
lè lọ.
Ah, ọ̀rọ̀ dẹ̀ ọ̀dẹ̀ ká máa lé wọn lọ. Wọlé sáré eré mélòó lè sá.
Àbólóṣì lélẹ̀ ni.
Ah!
Àpò orí distance tó ti cover ni. Jeep máa ní. Kémi máa fẹsẹ̀ lé.
Ẹ jọ̀ọ́, kí la fẹ́ sọ fún Don báyìí?
Ah, bàbá ti lọ, kò sí nǹkan tá a fẹ́ sọ.
Ẹ jọ̀ọ́. Ah! Èmi ò lè wá kú torí ẹnìkan o. Ah! Ẹ wò ó, better ká máa lọ. Ẹ jẹ́
Ẹ wò, before we leave here, ẹ jẹ́ ká jọ agree. A ti try best wa, kò dẹ̀ sí àdẹ̀ rí. Èmi ń lọ lé nìyẹn.
ẹnu orí lọ ti dé o.
Pẹ̀lú ọ̀rẹ́ mi, ń ṣe lọ̀rẹ́ dàbọ̀ wà aláǹgbá tó jábọ́ lórí igi ọ̀pẹ tí ó kú bí yóò bá kí ẹ kó kíra ẹ̀.
Àbí o.
Ah, pẹ̀lẹ́. Ah, but honestly, for the past 2 months tá a ti ń wá etí ààrẹ, everybody rò pé ó ti kú, including your colleagues in the station.
Well, as you can see, I'm alive, healed and healthy.
Pẹ̀lẹ́. But tí a bá ní parọ́, iṣẹ́ yìí ti wà too risky jù. Ìwọ tí o lọ study law ní school, mi mọ̀ tó dé to end up being a police officer.
It's my job. Also, it's what I love doing.
What you love doing? Jọ, pẹ̀lú gbogbo nǹkan tó ju ẹ rí àtàwọn tó jí ẹ gbé, kí ni ìjọba fẹ́ fún ẹ? Lẹ́yìn handshake, ọkọ̀ fún ẹ ní award.
It's okay. Jẹ́ ká sọ nǹkan mi, jọ.
Bá a ṣe máa ń bẹ sọ nìyẹn tí ò ní gbọ́. Mo ti sọ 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 sọ, ó ní ò ní gbà.
Come in, come in, come in, come in.
Yes, sir.
Yeah, have a seat, please.
Yeah.
Ṣebí o sọ pé Anjola kú ní last operation tẹ́ lọ ni?
Bẹ́ẹ̀ni, sir.
Are you sure?
Ah, I am very sure, sir. In fact, I saw it with my two eyes.
Then explain.
Ṣé nígbà tí àwọn guys yẹn àti àwa tá a bẹ̀rẹ̀ gunfight.
Retreat, retreat! Fuck you! You are mad. Ẹ tẹ́lẹ̀ wọn. Follow the ẹni wọn pa ìyá yín. Move!
Nígbà tó dẹ̀ tó time kan, mo notice pé wọ́n ní upper hand jù wá lọ. Mo dẹ̀ retreat. Ṣé ní gbogbo ìgbà tí mò ń sọ yìí, Anjola ò mí mọ́. By the time tí mo call fún reinforcement tí wọ́n dé, tá a fi padà lọ sí the same spot, Anjola was nowhere to be found, sir. And gbogbo ẹ̀ náà mo kọ sínú report, sir.
That means she's not dead.
Kí ló dé sọ bẹ́ẹ̀, sir?
Just come with the doctor's number now.
What? Anjola is still alive?
Yes. Wọ́n níbi tó ti ń tọ́jú òun ló ti escape. Ó fi nọ́mbà doctor tó ní hospital yẹn pè mí sí. I want you to go to the hospital. This is the doctor's number. Call him immediately.
Ṣé kìí ṣe pé omi fẹ́ tẹ̀yìn wọ̀gbìn mi lẹ́nu báyìí? Torí ó ṣeé ṣe kí Anjola yọ mí níṣẹ́, tàbí kó jẹ́ kí wọ́n prosecute mi táṣìírí bá tú. Báwo ni mo ṣe fẹ́ fèsì ẹ̀ ń sìn? Mo ní láti wá wọ́rọ̀kọ̀ fi ṣàdá o. I need to act wisely. Hello, doctor.
Hello, Mr. Jide. Condition ìyàwó yín ń worse lójoojúmọ́ ni, and it's better kẹ́ tètè lọ get owó ká tètè ṣe fún un ní kíákíá kó tó di kó já okùn náà.
Ẹ ṣé, doctor. Owó yẹn náà ni mi ò tí ì rí. But I can assure you pé very soon owó yẹn máa ready.
All right, ẹ lè lọ wò wọ́n.
Ah, but doctor sọ pé kò.
Ẹ má worry, ẹ lè lọ wò wọ́n.
Thank you very much, doctor.
All right, you're welcome.
Thank you very much.
Hey, a good day.
Good afternoon, sir. How can I help you?
You can help me in many ways. Wow, you look good.
Thank you very much.
You know they're cool, you know.
Thanks a lot.
Good one, good one. Mo need yàrá.
Okay, and Royal Suites, VIP.
I know all that, okay? Regularly, maybe. As a matter of fact, I just left here some days back. So, only yàrá tí mo lọ sí that last time tí mo wá yẹn. I hope the room is vacant. Room 304.
304. Wow, you're lucky.
I'm a lucky man. Please, let me have the room, please.
Okay. Ẹ jẹ́ bá wa fill form yìí, sir.
Okay. Okay, no problem about that.
Yeah. Auntie, ẹ káàbọ̀, ẹ kú àtàárọ̀ mà. Báwo ni dé iṣẹ́ wa? Okay.
Thanks, dear. My day was perfect.
Okay, ma.
My room cake, please.
All right, ma.
Thank you.
Yes, ma. Take care, ma.
Yeah. On here.
Thank you. The rate is 20,000.
20,000. I know, I know. Ẹ ṣe ní POS kí n fi card sanwó.
Yeah, of course.
Okay, let me have it.
Ọmọ kọmíṣánná máa ti dé.
Lóòótọ́?
Serious.
Irọ́ ni, kí ló ti fún ẹ?
Wọ́n ti fún mi ní nǹkan kan. Mi tí lọ bá wọn. Ọlọ́run.
Wò ó, jẹ́ kí n tètè lọ bá wọn. Ó ṣọ̀pẹ́ máa rẹ́kọ̀ọ́ gbàgbọ́n bẹ́ẹ̀.
Má dàjẹ́ Má dàjẹ́.
Má wọ̀ rí. Tèmi tiẹ̀ tó tọ́ máa wá bá ẹ mọ̀ ń bọ̀. Yéé! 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 Star Sumbo! Yéé! Yéé! Star Sumbo! Star Sumbo! Star Sumbo!
Ah! What's the Noise for now? Èwo ni ariwo nínú hotel?
Ẹ jọ̀ọ́, má bínú sir, I'm so sorry.
What's all this?
Ẹ má bínú sir, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú sir. Ẹ jọ̀ọ́, mo ń bọ̀ sir. Ṣadé, kí ló ṣẹlẹ̀? Ṣadé.
Come in, please. Come in.
Hello, sir.
Wow, Angela, come on, have your seat.
Yes, sir.
Oh, wow. I am so happy to see you.
My pleasure too, sir.
Ah, ah. Wow, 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 wow. I really miss you gone.
Thank you, sir.
I was so happy nígbà tí medical send report ẹ̀ tó ní pé you're fit to work. I'm sure you're ready now.
Yes, I'm ready to work, sir.
You're really ready to work.
Yes, sir.
Okay. Yeah. Now, I have a case on my table.
Okay.
The commissioner of police fẹ́ jẹ́ ká swing in immediately.
Okay, sir.
Okay?
Yes, sir.
One criminal, ó pa ọmọ commissioner.
Okay.
Then, a fẹ́ mú ẹni tó pa. So I want you and Jide to go straight to the crime scene and make your findings. And I want you to give me a report as soon as possible.
No problem, sir. But please, I want you to do me a favor, sir.
Okay, what's that?
Can you pair me up with another partner, sir?
Why? Why another partner? You know, you and Jide are so good together. You know, you've been doing this job for ages and you're a perfect combination. In fact, àìmọye ìgbàlẹ̀ méjèèjì ti gba award for best partner, you know. Abi?
Yeah, you're right, sir. But I just don't feel like working with him, sir. I need another partner.
Come on, no, no, no. Forget your feelings. I want Jide on the job and I want you to. So go there and get me a result, okay?
Okay, sir.
Thank you.
All right. Yeah, Mama, I expect details in the system, sir.
Okay, thank you.
Yes, sir. I'm sure to fall out, sir.
Granted. Oh, God.
Angela, I'm sorry for...
Forget it.
I know I
I said forget it.
I am Detective Babajide Obanikoro.
Detective Angela Omotosho from State CID.
A wá ṣe ìwádìí lórí ikú tó pa Ọlásùnbọ̀ Ọlákúnlé, ọmọ Commissioner of Agriculture tó kú síbí báyìí.
Àwọn ọlọ́pàá kan ti wá síbí tẹ́lẹ̀, mo dẹ̀ ti sọ gbogbo nǹkan tí mo rí fún wọn.
Ah, àwa náà fẹ́ gbọ́, ẹ sọ fáwa náà.
Actually, there was a guy tó wá bí last lọ́jọ́ yẹn tó fẹ́ lodge síbí, ó dẹ̀ request fún room 304. Kò pẹ́ sígbà yẹn ni àǹtí Sùnbọ̀ wọlé, táwọn náà wá béèrè fún key room 305, yàrá tó máa ń lò permanently. Lẹ́yìn ìgbà yẹn ni staff Ṣadé dẹ̀ wọlé dé tí mo sọ fún pé àǹtí Sùnbọ̀ ti wà around, ó dẹ̀ sáré lọ sókè lọ kí wọn.
Lóòótọ́, tí mo ṣe dẹnu ọ̀nà room Star Sùnbọ̀ ni mo bá òkú wọn nílẹ̀lẹ̀. Mo dẹ̀ rántí pé mo pàdé arákùnrin tó ń sọ yìí ní ẹnu staircase. Mo wá ní kí n lọ check ẹnu ọ̀nà room ẹ̀, mo rí pé ó wà locked. Kẹ́ máa wò ó, kí room ẹ̀ gan ni mo bá lè gbé òkú Star Sùnbọ̀. Dájúdájú.
Ẹni yẹn ló máa pa.
Bẹ́ẹ̀ ni màá.
Ṣé ẹ dá ẹni yẹn mọ̀ dáadáa ṣá?
Mo dá mọ̀ dáadáa tí ń bá rí.
Wọ́n máa dá mọ̀ dáadáa torí wọ́n jọ ní encounter ní àìpẹ́ yẹn kíkí ní tó ṣẹlẹ̀.
Ok. Ṣé lè bá a pe mánéjà yín? Ká lè mọ̀ ìgbà tí wọ́n máa dé. So that a lè help wa pẹ̀lú footages orí CCTV camera yín.
Kí ni date incident yẹn?
24th oṣù yìí náà ni sir.
24th. What time exactly?
Nǹkan bí 3 to 4 p.m.
3 to 4 p.m. Okay. Ẹ má bínú, officer, footages yẹn pọ̀ ni. Please, just a minute.
It's okay. No problem.
It's okay.
Is it this one?
No, sir.
Oh, sure.
Bẹ́ẹ̀ni, sir.
Okay. How about this one?
Exactly. Òun náà ni, sir. That's the guy.
Are you sure?
I'm very sure, sir.
Please, officer, take a look.
Manager, please, can you zoom in a bit?
Yeah.
No problem. Why not?
Wow.
Gotcha. Manager, can you do us a favor, please?
Okay.
Yep. Get a screenshot of this and give us a copy.
No problem. Why not? I can do that for you. By the way, just give me a minute.
And manager, I want to thank you for your maximum cooperation and support.
No problem. Not at all. Àti ẹ dúpẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì ò ní sue hotel wa. And I'm very, very sorry for the ugly incident that happened.
It's all right. No problem.
It's okay.
It's okay.
And you can go back to the reception.
Yes, sir.
Hello, sister. Ẹ̀rọ ẹ̀kúṣẹ́.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, arákùnrin kan ní a béèrè débí báyìí. Ó ní bọ́dì díẹ̀, kì í ṣèyàn gíga. Mi ò wá mọ̀ bóyá tí n bá fi àwòrán yìí hàn yín, bóyá ẹni tí ẹ lè dáwọ̀n dáadáa ni.
Ah ah, Ọ̀gá Jerry, mú mọ́ dáadáa náà. Ah ah. Nílé wọn nìyẹn ń bẹ̀ yẹn, ibẹ̀ yẹn last one yẹn. Bẹ́ẹ̀ ni, nílé wọn nìyẹn.
Lápò ọ̀tún.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ yẹn last one yẹn, ibẹ̀ nílé wọn.
Ṣé ẹ wo dáadáa, ẹ dẹ̀ sure?
Ah, Ọ̀gá Jerry, mo mọ̀ wọ́n dáadáa náà. Àjọ ń gbé bíbá yìí ti pẹ́, ó ti pẹ́ tá a ti jọ ń gbé bíbá yìí. Mo mọ̀ wọ́n. Àbí?
Aunty, thank you very much.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan.
All right.
Ẹ ṣé.
Wèrè wo ni ẹ tó fẹ́ jálẹ̀kùn?
Mr. Jerry, come out. You are under arrest.
Mr. Jerry, come out. You're under arrest.
Shit!
You take one step of word.
See, my guy, I take all the guy. I Allow me make I escape, máa fún ẹ lówó gidi.
You go settle me.
Máa settle bàjẹ́ bàjẹ́, máa settle ẹ gan gan. Big time.
Ṣé kò tó sọ fún mi pé wàá fún mi léyìí tí máa fẹ́?
Máa fún ẹ lówó gidi, owó gidi, ṣáà jẹ́ kí n escape. Ọlọ́run máa jọ ẹ lójú.
Down on your knees!
Oh, good. Nice job, Jide. Oh, you get him. That's good. Go down! On your knees! Your game is up. You can only run, you can't hide. Your hands behind you, my friend. Your hands behind you. Idiot.
DPO, ọgbọ́n wo lè máa bá mi dá sí ọ̀rọ̀ àbúrò mi tó wà ní custody yín?
Ọ̀túnba, mi ò gbọ́dọ̀ parọ́ tán yìí. Kò sí nǹkan tẹ́mi lè ṣe sí o. For real. Àbúrò yìí tẹ̀ ń sọ̀rọ̀. By next week, ó ń gbé lọ sí court. Nǹkan tí màá suggest ni ẹ wá lọ́ọ̀yà tó dáńtọ́, tó dángájíà, tó good, tó lè bá yín defend case. Because murder case ni. Murder case.
DPO, lọ́ọ̀yà ní ká lọ wá. Kò sí nǹkan kan tẹ́yin lè bá wa ṣe sí. Richard, thank you.
You're welcome, sir.
Hello, doctor. Ẹ mo ti gbọ́ gbogbo wọn tẹ́ ẹ sọ. Ẹ má worry. Owó yẹn máa ready lọ́sẹ̀ yìí lágbára Ọlọ́run. Ok. Ẹ ṣé.
Kí ni ìwọ rò pé ó yẹ ká ṣe?
Ọ̀túnba, kò sí nǹkan tẹ́ lè ṣe ju pé kẹ́ comply lọ.
Kí ló ń ṣẹlẹ̀ bọ̀ tí wọ́n lè sọ fún mi?
Yeah, morning.
This morning, wọ́n ní kí wọ́n sanwó náà. Mo mọ ọkọ̀ gbà sùn. Èmi máa gbaṣẹ́ àtẹ̀mí o. I can't do this.
I can't wait to have him back, boss. Ah, Baba, Baba, ẹ ṣé gbogbo ìgbà mi, mo appreciate. I'm grateful, sir.
Jerry, no problem. But next time, tread softly.
Sure, sir. Sure, sir. Sure, sir.
Drive, please.
Move this car, move this car, please. Move this car.
Never! I cannot take that! Never! Báwo ni ọ̀daràn ṣe máa escape nínú cell lọ́wọ́ ẹni méjèèjì? No! Ẹgbọ́n o, tí a yóò bá ní kọ̀lọ̀kọ̀lọ̀ bí olùṣọ́ kò lè yọ fanda níwájú adìyẹ o. Báwo ni èèyàn ṣe máa escape nínú cell without someone in this police station knowing about it? Now, listen and listen good. The two of you better go and find this accused and get back to me as soon as possible. Get out!
Yes, sir.
Huh? Why? No, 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 why?
Yeah, I'm coming, please. Yes, yes.
Yeah.
Jẹ́ ń sára mi.
Wọ́n ní láti mú un lọ fún wọn sìn. Kó sọ pé mo fẹ́ gbogbo àwọn kinní yẹn nísinsìnyí. Àmì ìfẹ́ nǹkan tó máa delay mi. I hope you understand me. Okay. Yeah, now go right away. Yeah. It's okay, please. Ta ló ń pelé látẹ̀kọ́ ń sìn báyìí? Ah ah. Ah. Ta ló ń pelé látẹ̀kọ́? Ah!
But are you sure of what you are saying?
Yes, sir. I read the message myself, sir.
All right. If that is the case, go bring him in.
Yes, sir.
But ṣó rò pé Jídé lè ṣòro nǹkan bẹ́ẹ̀?
Let me go get him straight away, sir.
Jídé.
Jídé. Officer Jídé. Ah, níbo ló lọ lẹ́nu ṣe sìn? Hey, excuse me. Jọ, ṣó bá mi rí Officer Jídé?
Mo rí wọn níta sódà kan jáde.
Ó ń jáde.
Bẹ́ẹ̀ni.
Yes. You see now, gbogbo findings tèmi náà ń tilt towards that. Yeah, I'm still investigating it. All right, don't worry. I will call you back. I will call you back, I promise. Kò tẹ̀ sẹ́ńtà fẹ́ gbẹ̀rí ẹ̀jẹ̀ mọ́ báyìí.
Jídé tó yẹ pé he was very honest and trustworthy. But kí ló dé? Ìgbà tó yẹ kó gba bribe gan-an kò gbà. Àbí bíbá iná kọ́ ló ti ṣẹlẹ̀ jọ yẹn? Ah, kí lélẹ̀?
₦2.5 million ni bribe ni, ọ̀gá.
Bribe?
Bẹ́ẹ̀ ni, ọ̀gá. Àwọn kan ni wọ́n kówó ìwà fún mi wípé kí n gba as bribe, pé kí n lè release suspect kan tí a arrest. Ṣé wọn.
Kí wàá ní plan ẹ pẹ̀lú owó yìí?
Kò sígbà tí mo fẹ́ fowó ìṣe, ọ̀gá. Ìdí tí mo fi gbá ojú wípé àwọn people tá à ń sọ̀rọ̀ nípa yìí, wọ́n lè lọ bẹ́ẹ̀ lómi tó dẹ̀ lè lead sí escape suspect yìí kó tó di pé ọjọ́ court máa pé. Ọ̀gá, ìdí ẹ̀ ni mo fi wá ní kí n kówó ìwà fún yín tó dà ó ń déwájú, ó ń dẹjọ́, ó dẹ̀yìn, ó ń dasọ̀. Tẹ́ni tí n bá come up lórí owó yìí, ẹ lè jẹ́rìí mi, sir.
Wow. You are worthy of emulation. Congratulations.
Thank you very much, sir.
All right. Kí ló wá fà tó fẹ́ change? Jide, I know you're a very fine and intelligent officer. But kí ló dé fi ṣe bẹ́ẹ̀?
Ọ̀gá, I need to see my lawyer.
Jide, come on. Bá mi sọ̀rọ̀. You see, tó bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, máa make sure pé wọ́n convict ẹ̀. And àwọn mẹ́tẹ̀ẹ̀ta a máa lè ṣe láwo. You get what I'm saying?
Sir, I won't say a word until I see my lawyer.
All right. Is that how you want it? Ẹ kò sí problem. Wàá rí lọ́yẹ̀. But kò sí ìkọ̀kọ̀ tí lọ́yẹ̀ máa lè ṣe lórí case yìí because it is a case between you and government. And believe me, I will make sure you rot in jail. Oh God. Ah. Tó bá sọ pé mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀, irọ́ mo pa. Bó báwo ni Jídé ṣe máa wúrú wà bẹ́yẹn?
Sir, mo ṣe investigation lórí ọ̀rọ̀ yẹn, sir.
Okay.
Mo dẹ̀ rí wípé ìyàwó Jídé wà hospitalized. Wọ́n diagnose ẹ̀ fún heart disease. Doctor sọ pé kán lọ wá ₦7 million wá. I think that's the reason tí Jídé fi wà forced láti gba bribe.
Oh my goodness. Bó kí ló dé tí o ṣe sọ fún wọn pé ìyàwó ẹ wà lọ́sípítọ̀? Ṣé bàbá ara lè ra mi ò bá wà kọ́kọ́ ṣe fún un? Oh, bọ̀bọ̀ ẹ mess career rẹ̀ up.
Kí la máa wá ṣe ń sìn báyìí?
I'm a prosecutor náà ni, like every other criminal. Ó mọ̀ pé ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀ yìí ó ju kó gba bribe lọ. Ó release criminal, ẹni tó pa ọmọ commissioner, which makes him an accomplice. He's in serious trouble. Oh no. This guy is going to face it squarely. Oh no. I can't waste career. Like, ah, no, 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 no.
Yeah. Ah, Officer Jide.
Angela, you are under arrest.
On what ground?
Angela, you know the drill. Tó bá dé station, wàá mọ̀. You want me to use this on you or you move out peacefully?
Let's go.
You first.
Angela, now ṣo ti ready àti jẹ́wọ́?
Òótọ́ ni pé mi ni mo ṣe gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn.
Wo ọ̀rẹ́ mi, ẹni tí ó bá wọn bẹ́tẹ́gbẹ̀ ti là, ó máa sáré kú ni o. Èlò gangan ló ń gbà ní salary? Owó tó ń gbà ní salary lóṣù kan lèmi máa pa láàrin ọ̀sẹ̀ kan ní ṣọ́ọ̀bù mi. Ṣé ibi tó fẹ́ jókòó sí lélẹ̀? Iṣẹ́ yín yìí kò gbà kó jókòó sójú kan. Tí o bá ní any opportunity láti gba ẹ̀gún jẹ, my dear, ó jẹ́ go ahead kó lọ gbà á. Àìjẹ́ bẹ́ẹ̀, ibi tó máa retire sí lélẹ̀. Ṣó fẹ́ retire tán kó má ní ₦1 l'account ẹ̀? Mo sọ tèmi fún ẹ, já ara ẹ̀, ọmọ ọmọ bó ṣe ń lọ gbòòrò. Ó dà wò, ọlọ́pàá wo ni wọ́n rí tó retire rí tó kọ́lé? Ọlọ́pàá wo lórí tó retire tó ní mọ́tò? Irọ́ ni, rádaràda láyé wọn máa ń rí ní gbòòrò. Ṣé bóun rí wọn? Mo sọ tèmi fún ẹ, blend ara ẹ, ọmọ jára ẹ.
Ìdí nìyẹn tèmi náà ṣe wò wípé any opportunity tí mo bá rí láti gba bribe, máa máa gbà. Reason nìyẹn tí mo ṣe gbowó lọ́wọ́ family àwọn criminal yẹn nígbà tí wọ́n ń bẹ̀bẹ̀.
Hello, doctor. Ẹ mo ti gbọ́ gbogbo wọn tẹ́ ẹ sọ. Ẹ má worry. Owó yẹn máa ready lọ́sẹ̀ yìí lágbára Ọlọ́run. Ok. Ẹ ṣé.
Kí ni ìwọ rò pé ó yẹ ká ṣe?
Ọ̀túnba, kò sí nǹkan tẹ́ lè ṣe ju pé kẹ́ comply lọ.
Angela, owó tó béèrè ló wà bẹ́ẹ̀. But my problem is this. Báwo ló ṣe fẹ́ ṣe ràn mí lọ́wọ́ lórí ẹ̀ gan?
Ọ̀túnba, everything is sorted out. Ẹ ti fún mi ní nǹkan tí mo béèrè fún. Ó dẹ̀ ti dùn kí èmi náà fún yín ní nǹkan tẹ́ fẹ́. I'll give you a call tomorrow láti mọ ibi tá a ti máa pàdé and to know the next line of action.
And you want me to believe that?
Ọ̀túnba, it's a done deal.
Just like that.
Let's hope so.
Hello, guy. Come out, come out, come out. You have to go.
For you to go now. Fast. Thank you. Please. Thank you. Now, I'm not starting Molo for one. Tell them I need it immediately, okay? I want a reason to be intact.
Okay, ma. Okay, ma.
Okay?
All right, ma.
Yeah, first, go, please. Thank you. Yeah, bye.
Bí mo ṣe lo new SIM card tí mo ti prepare láti rope in nìyẹn. Mo fi pé mo dẹ̀ fi send message yẹn sí.
Àjọlá.
But, Dọ́nà, why tó fi kó bá? Tàbí rò pé bóyá Ọ̀túnba ló send message yẹn sí Jídé. Why?
Jídé náà ti ṣẹ̀ mí. Yes, ó ní opportunity láti rescue mi nígbà tá a lọ fún raid ní DOC. Gbé Jídé fi mí sílẹ̀, ó lọ. And àwọn people yẹn dẹ̀ gbé mi. I was there with them for 2 months.
Ọgbọ́n, ṣé lóòótọ́ ni?
Ọ̀gá, òótọ́ ni sà.
But ó sọ pé wọ́n pa ni náà.
Ọ̀gá, ojú ló ń tì mí. And èmi ni wípé wọ́n ṣe gbé wọn lọ, wọ́n máa pa immediately ni sà.
Ẹ jẹ́ ká kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ náà ká tó fi àbọ̀ fún adìyẹ. But Anjola, o ní right láti take laws into your hands. Ó ń wùwà báyìí tẹ́lẹ̀. But ìwọ náà wò tó bá pẹ́ lóòótọ́ ló ní ìfẹ́ iṣẹ́ ìlọ́kàn gẹ́gẹ́ bí o ṣe ṣe ìlérí. You should know that honesty is our prerequisite. We do not compromise anything in this job. And look at yourself now. You're facing it alone.
Mo mọ̀ pé àwọn pálábá mi ti ṣẹ́gi.
But there's something I still don't understand. Báwo lẹ ṣe mọ̀ wípé mi ni mo ṣiṣẹ́ yìí? Torí mo play game mi in a perfect way.
Ó mọ̀ pé tọ́lọ́run bá máa mú kò sí bó ṣe fẹ́ bọ̀. See, that man tó wà pẹ̀lú Ọ̀túnba ní bá lọ́jọ́ tó fún bribe yẹn, informant Jídé ló jẹ́.
Oh my God.
Òun ló record the telephone conversation yìí. Òun dẹ̀ ló jẹ́ ká mọ̀ pé wọ́n fẹ́ rescue Jerry kó tó dé pé wọ́n wá lọ arrest Jídé. La fi mọ̀ pé wọ́n ni. Ṣùgbọ́n àbẹ̀rẹ̀ sí wò pé ọ̀nà wo ló fẹ́ gbé gbà. And right now mo ṣe ń sọ ẹ́, Jerry wà nínú cell. Yeah. Yeah. You see? Now, you're going to do this dance alone when you get to the court of law. Jide,
Yes, sir.
see me in my office.
Yes, sir.
Mr. Jide, ẹ jókòó. Ah, kí ló dé? Ojú yín yìí ó kò fààyàn mọ́ra, kí ló ṣẹlẹ̀?
I'll be fine, doctor. I'll be fine.
Ẹ pẹ̀lẹ́. Anyway, congratulations.
Doctor, on what?
A máa ṣe operation ìyàwó yín lọ́la.
Doctor, bíi ti báwo? Ṣé ẹ fẹ́ ṣe operation yẹn tán kó tó di pé ẹ gbowó lọ́wọ́ mi ni?
Ara o, Good Samaritan kan ló sanwó ìyàwó yín. Wọ́n porúkọ wọn ní Detective Anjola Ọmọtọ́ṣọ́.
What?
Gbogbo ₦7 million ìyàwó yín tá a máa fi carry out operation wọn pátá ni wọ́n ti san.
Ah, abájọ mo sọ náà. Ah.
Kí ló ṣẹlẹ̀, Mr. Jide? What's going on? Mr. Jide?
So you did this because of me? Ah.
Mr. Jide, kí ló ń ṣẹlẹ̀ gan?
Oh, God.